Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Ìyá, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dá wọn mọ́lẹ̀ tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún tó wá padà dé. Pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ ti wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí ṣe lẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n, oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan. Ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part three. Ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ.
Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún bẹ́ẹ̀ ṣe máa wò ní fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín o. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ. Ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan Lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín. Ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ ti wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí ṣe lẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ kó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part one ní tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín. Ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí.
Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins, òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three". Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ. Ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins, òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o.
Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ kó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín.
Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dá wọn mọ́lẹ̀ tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún tó wá padà dé. Pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ṣe lẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ kó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan. Ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part 1, Ìyá part 2. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part 1 ní tẹ́ ẹ ti wo part 2, ẹ click part 2. Ká ní pé part 1 nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part 1. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part 3, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part 3 yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part 3 láti subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part 3, Ìyá part 3, kí wọ́n bá yín ṣe Ìyá part 3. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part 3. Ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dá wọn mọ́lẹ̀ tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún tó wá padà dé. Pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ṣe lẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ. Ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, Ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dá wọn mọ́lẹ̀ tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún tó wá padà dé. Pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ ti wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí ṣe lẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part 1, Ìyá part 2. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part 1 ní tẹ́ ẹ ti wo part 2, ẹ click part 2. Ká ní pé part 1 nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part 1. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part 3, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part 3 yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí, ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part 3 láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part 3, Ìyá part 3, kí wọ́n bá yín ṣe Ìyá part 3. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part 3, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé Tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà? Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part 1, Ìyá part 2. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part 1 ní tẹ́ ẹ ti wo part 2, ẹ click part 2. Ká ní pé part 1 nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part 1. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part 3, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part 3 yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part 3 láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part 3, Ìyá part 3, kí wọ́n bá yín ṣe Ìyá part 3. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part 3, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ. Ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà? Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part 1, Ìyá part 2. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part 1 ní tẹ́ ẹ ti wo part 2, ẹ click part 2. Ká ní pé part 1 nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part 1. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó.
Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part 3, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part 3 yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part 3 láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part 3, Ìyá part 3, kí wọ́n bá yín ṣe Ìyá part 3." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part 3, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part 1, part 2, part 3 ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part 1, tẹ́ fẹ́ wo part 2, tẹ́ fẹ́ wo part 3, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ ti wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss ní. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá ṣe lẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part 1, Ìyá part 2. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part 1 ní, tẹ́ ẹ ti wo part 2, ẹ click part 2. Ká ní pé part 1 nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part 1. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn kàtẹ́yìn tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part 3, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part 3 yẹn, nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part 3 láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part 3, Ìyá part 3, kí wọ́n bá yín ṣe Ìyá part 3." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part 3, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part 3, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part 3, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part 3 wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde.
Sinimá, ẹ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ṣe lẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí, kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín. Ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ. Ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins, òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ṣe lẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí, ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan, Ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bóyá ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, ó jẹ́ sinimá Yorùbá eléyìí tá a gbé jáde látọwọ́ Mide Martins. Mide Martins òun ló gbé sinimá yìí jáde. Sinimá ẹ̀ dẹ̀ mọ̀ pé sinimá tí Mide Martins bá gbé jáde, sinimá ńlá ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí part one, part two, part three ìyẹn sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Sinimá tá a mọ̀ sí Ìyá yìí, sinimá ńlá ni, sinimá tó yẹ pé ẹ̀kẹ́ ẹ̀ wò ni. Tẹ́ bá fẹ́ wo part one, tẹ́ fẹ́ wo part two, tẹ́ fẹ́ wo part three, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa wò nínú fídíò yìí. Sinimá yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó kọ́ni lọ́gbọ́n. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdílé, òun ni sinimá yìí dá lé lórí. Sinimá yìí dá lé lórí bí a ṣe lè tọ́jú ìdílé tí ọkùnrin kan tó dà wọ́n mọ́lẹ̀, tó wá lọ fọ́jọ́ pípẹ́ fún bí 20 ọdún, tó wá padà dé, pé báwo wá ló ṣe máa ṣe, ṣó máa rí ọmọ ẹ̀ gbà bí kò ní rí ọmọ ẹ̀ gbà. Tẹ́ bá ti ń wo sinimá yìí bọ̀, ẹ máa rí pé sinimá yìí ń dùn gan, ó ń dùn dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí tẹ́ ẹ̀ tí wò, àbí ẹ̀yin ò tẹ́ tí mọ̀ pé irú sinimá báyìí ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ miss lọ́wọ́ ni o, ẹ̀ miss níbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ báyìí tí wo sinimá ìṣẹ̀lẹ̀ ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí, sinimá tó yẹ kẹ́ wò ni. Sinimá Ìyá yìí ó jẹ́ sinimá tó yẹ pé ó kọ́ni lọ́gbọ́n. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́yin bá fẹ́ wo sinimá yìí, kí lẹ máa ṣe? Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ bọ́ sínú description box fídíò yìí gangan. Ẹ máa rí àwọn link kan bẹ́ẹ̀, ó máa indicate Ìyá part one, Ìyá part two. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, òun ni kẹ́ ẹ click. Bí ẹ̀yin ti wo part one ní, tẹ́ ẹ ti wo part two, ẹ click part two. Ká ní pé part one nìkan lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí wò, ẹ click part one. So ẹ wò ó ní inú description box mẹ́, official movie link ni. So ẹ máa máa wò direct látinú TV Mide Martins gangan gangan tí wọ́n fi sí. Ẹ ti máa máa wo fídíò yẹn ká tẹ́yìn bá fẹ́ wò. Ó ṣe pàtàkì kẹ́ wo fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ wo gan. Sinimá yẹn dùn, ó dẹ̀ ní gbọ́ngbọ́n nú. Tẹ́ bá fẹ́ wo part three, báwo lẹ ṣe máa wò ó? Tẹ́ bá fẹ́ wo part three yẹn, nǹkan tẹ́ máa ṣe léléyìí: ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ dẹ̀ turn notification bell. Ó ṣe pàtàkì fẹ́yìn tẹ́ fẹ́ wo part three láti subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ bọ́ sínú comment section yẹn, kẹ́ comment síbẹ̀ pé "Ìyá part three, Ìyá part three, kí wọ́n bá yín ṣe Ìyá part three." Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá Ìyá part three, ẹ̀yin ti fẹ́ wo sinimá yìí kí wọ́n mú wá sójú ìwòran yín, Ìyá part three, kí wọ́n bá yín release ẹ̀, ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ máa demand fún sinimá yìí dáadáa. Eléyìí ṣe pàtàkì fún yín ohun tó tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú sinimá yìí wá sójú ìwòran yín, àwa máa ṣe update mi báyìí tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show Ìyá part three, kẹ́ lè lọ wo tí ẹ̀yin lè lọ fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wọn gbà tá a bá ṣe fún yín pé sinimá Ìyá part three, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ sinimá tó yẹ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ dẹ̀ gbádùn ẹ̀ tẹ́ bá wò ó.